Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwa ti jí Nàìjíríà báyìí.
Àwọn tẹ̀mí train, àwọn ọmọ tẹ̀mí train mi apanumọ́ fún wọn. Bàbá yín kò délẹ̀.
Lọ́sùn lọ́sùn mọ́bí jẹ́. Abáyọ̀ fàájì.
Ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ sùn.
Lọ́sùn.
Bàbá yín
Lọ́sùn àtẹrìbáyé ṣe rí.
Ẹ̀yin wo?
Lọ́sùn lọ́sùn lọ́sùn.
Mọ́mí tó yẹ lọ, wọ́n ti mọ̀ pé kò séèyàn mọ́. Ìyá ọ̀rọ̀ bọ̀ lọ.
Kò séèyàn mọ́.
Ìyá ọ̀rọ̀ ọ̀dálẹ̀ dalẹ̀ gbogbo ẹ̀.
Lọ́sùn mọ́bí jẹ́.
Ìyá ọ̀rọ̀
Àléyàn kan èèyàn kan ló brainwash everybody wọn. Èèyàn kan. Wọ́n tí ìgbọ́ bọ́lọ̀ yẹn ṣe jẹ́ o.
Ní kó wá tí
Ó dẹ̀ yà wá
Wọ́n tí ìmọ̀ bó ṣe jẹ́ o.
Ọdún TikTok jẹ. Ọmọ òjẹ́rú ẹ̀ rí elébi ebi. Bẹ́ẹ̀ ni bó ṣe rí gbogbo àìkú ẹ̀ gbogbo ẹ̀kẹ́ ẹ̀ pàkó. Ṣé
Ẹ̀kọ́ mọ́mí èèyàn tèmi, mọ́mí èèyàn tèmi yé lẹ́kọ̀ọ́ pé ẹni wọ́n brainwash
ààrẹ oko wọ̀lú o, ẹ̀yin ará káyọ̀ ẹ̀ka àlejò. Ọmọ dèlùbọ́ ló wọ̀ gbẹ́.
Ṣé gbogbo wọn yẹn jọmọdé ní ṣọ́ jẹ́ baby?
Ògiri ń taná.
Ẹ wo bó ṣe múra lọ.
Ògiri ń taná.
Dámiláre.
Ọmọ yìí
Cairo. Ṣé kò tọ́ ló lọ Cairo ni?
Ìta mo kò ṣe local flight ni wèrè wọ̀ ní àbí local flight kan ló wọ̀ ní. Ẹ́ ṣé international olóṣì ní ọ̀rọ̀ bọ̀
Àwọn ọmọdé èlùbọ́ wọ̀gbẹ̀.
Olóṣì.
Ògiri ń taná. Àbí wọ́n gbogbo ọ̀rọ̀ ni.
Olóògùn ìlọ́ọ̀bù náà bá wa ṣàgálà bí a ṣiṣẹ́ ṣàgálà bí ọjọ́ mélòó, wèrè náà kówó wálé, ọmọ àlè olóòrùn aláìní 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 tẹ̀lọ́rùn.
Mọ́mí J.
Má.
Mọ́mí J.
Má.
Nǹkan tó kàn dùn mí fún mọ́mí Olúwa ni wípé ó yẹ kí wọ́n ti fi ti Làtí, nǹkan tí ìyá ọ̀rọ̀ bọ̀ ṣe fún Làtí, ó yẹ kí wọ́n fi kọ́gbọ́n.
Ọlọ́run ò ní jẹ́ kó fi kọ́gbọ́n kò kàn wá.
Wàláì.
Wọ́n máa ṣe
Ọkọ náà fi kọ́gbọ́n.
Wàláì.
Ó máa ṣe tiẹ̀ fún kọ́ máa fi kọ́gbọ́n. Ẹ sílẹ̀. Ẹ sílẹ̀.
Àmúra sínú ẹ̀kú wọ́n máa ṣe tiẹ̀.
Ẹ sílẹ̀.
Yọ̀rọ̀ bọ̀ òun ló lọ ṣáàjì gbogbo àwọn
Òun gbọ́ngàn ló lórí ọ̀rẹ́ ògolúwa ló ṣíwájú lálẹ́ yìí. Ìyá ọ̀rọ̀bọ̀ ló toṣẹ́ lábẹ́lẹ̀ ṣòye yìí.
Ṣe gbogbo yẹn.
Òun ló tó lábẹ́lẹ̀, ó mórí mu. Ọ̀rẹ́ ògolúwa ló gbá front. Abúlé ẹ̀gbọ́n ó sọ̀rọ̀ wọn ní káre ó mọ̀rọ̀ sọ.
Kò sí problem, ọmọ ìyá mi. Abáfàjì ẹ lọ lọ́sùn lọ́sùn lọ́sùn. Àwa ti jí Nàìjíríà, a ti sùn, a ti jí. Ìwọ náà lọ sùn. End the life. End the life, kò lọ sùn, ó ti gbọ́. Lọ sùn. Kò sí problem.
Ẹ ti
Mo ní mi ẹ̀ ń jẹ́ máa tán lẹ́ni ìyẹn
Ok, ẹ kò sí problem gbà yẹn.
Yóò bá
Ẹ lọ sùn.
Bí ó bá sí yàn bẹ́ẹ̀.
Wọ́n dàbà wọ́n mọ̀
Ìmọ̀ bá ṣe ń ràn ẹ̀ ló bá máa ràn ẹ̀ lọ.
Wọ́n dẹ̀ mọ̀ gbé wa fún pé ìyá ọ̀rọ̀ bọ̀ ló ń já wa bọ́. Ẹ́ ẹ̀yin ọlọ́tẹ̀ gbogbo yìí. Ẹ̀yin ọlọ́tẹ̀.
Dáa o, kò dáa. Ọlọ́run kò dáa.
Irúwa yẹn ò dáa.
Kò dáa.
Ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀lú. Kí ló ṣe kó tó fi wá máa bẹ̀bẹ̀? Kí ló ṣe?
Tó fi deserve eléyìí. Èsì ẹ̀rọ ọlọ́run oore tó ti ṣe síwájú síwájú.
Wọ́n wá ṣe bí àwọn ọmọ secondary àwọn ọmọ secondary school tó máa ń jà, tó máa ń dìtẹ̀ mọ́ra wọn.
Kẹ wá gbàgbé Àwọn ọmọ secondary school.
Wọ́n wá ń kọ́, wá ń ṣe.
Àgbàlagbà.
Fún mi kẹ́mi o, mo rántí ìgbà tí mo wà ní primary school.
Wọ́n máa ṣe wo wo, ẹ jẹ́ ká lọ dènà dé lọ́nà. Ẹ jẹ́ ká lọ fèsì ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìwọ rántí ìgbà.
Ẹ jẹ́ ká lọ lù ú. Ibi báyìí ló máa gbà kọjá.
Àwa ìyá ọ̀rọ̀ bọ̀ yẹn ni ìyá ọ̀rọ̀ bọ̀ yẹn ló dá gbogbo wàhálà ilẹ̀.
Ìgbà tó bá di tèmi báyìí.
Bó ṣe máa wọ DM, mo ní DM.
Èèyàn tèmi ń yé mi.
Ìyá ọ̀rọ̀ bọ̀.
Ìgbà tó bá di tèmi báyìí, bá ṣe bá ṣe school nìyí o. Ìgbà tó bá dìgbà tèmi báyìí, ló bá di pé gbogbo kò gángọ̀ fún mi lórí ni. Ìjọ tà sọ yìí, wọ́n náà mi, wọ́n fẹ́ lù mí pa. Mo dẹ̀ ń gbé lọ́dọ̀ àti mi. Wọ́n tún tẹ̀lé mi lọ́dọ̀ àti mi, wọ́n tún parọ́ mọ́ mi, wọ́n tún lù mí, wọ́n lù mí.
Bí tí Kàrímọ́ bá ṣẹ̀, ṣèbí wà dẹ́kun. Jẹ̀sí ara tó wá fi jáde síta.
Àwọn èèyàn yìí lágbára. Wọ́n lù mí, wọ́n fẹ́ lù mí pa. Thank you o, ẹ ṣé.
Adébákọ̀, òun nìkan náà ló ń chat gbogbo wọn. Aláfiṣe ìyàwó ilé aláfiṣe. Olóyìn nọ́mbà.
Mọ́mì jẹ́ ò tètè fúnra ni. Ọ̀ tètè.
Kò tètè fura.
Gbogbo wọn tètè Èèyàn gidi wọ́n pè ní ọ̀rọ̀ bọ́.
Kò tètè fura.
Ṣẹ̀dẹ̀ rí ṣe ráwa táwọn
Ó dé like Yọ̀rọ̀ bọ̀ ó. Ó like yọ̀rọ̀ bọ̀ ó.
Ayé tí ẹ bá wà bẹ́ẹ̀ dá pé ẹrẹ́ tó fẹ́ wá sókè, ẹ lè drop mi ṣùgbọ́n ẹ pé mi náà máa tó sùn díẹ̀ sí kí n lè lọ bí iṣẹ́ so.
Ẹ lọ sùn, ẹ̀yin tẹ́ sùn látànà, ẹ jọ̀ọ́, ẹ lọ sùn.
Tí wà sọ.
Ẹ̀yin tẹ́ sùn látànà, ẹ jọ̀ọ́, ẹ lọ sùn.
Ní sọ́rọ̀ tó wà nílẹ̀.
Ah, mo ti sọ tí máa sọ ní ẹ̀kọ́.
Ọ̀rọ̀ wọn ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Let's go.
Mo sọ tí máa sọ.
Gbogbo àwa tá àti ẹ̀ kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ tá a máa wà comment section gan báwọn tí wọ́n ti kú.
Gan mi ò kí sọ mi fẹ́ sọ.
Wọ́n ti láyé lẹ́nu, wọ́n ti láyé lóhùn.
Sọ̀rọ̀ bá ti máa sọ.
Ẹ mọ̀ pé téèyàn bá wo nǹkan wo nǹkan wo nǹkan tó bá káyàn lára máa dùn é.
Ìwọ náà ló mú òun ló mú ẹjọ́ yẹ lady Àdùnní, òun ló mú wá.
Máa dùn é.
Nígbà ká ẹ jẹ́ ká lé Àdùnní yọ̀rọ̀ bọ̀ yìí. Ó wá ṣépè sí tí bá ṣòro. Ó mẹ́jọ Àdùnní wá.
Báwo ló ṣe é ṣe? Ayé àtàwọn ti yé.
And see where it's going to.
Ọ̀nà ó fún mi ní 100,000. Gbogbo ní wá dìrò mọ́ wá dìrò. Gbogbo dídì lánàá ni mo kọ́ rí pé wọ́n ti dìbò ẹni yìí, gbogbo wọn ti wá lọ jáde ilé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kú fún fàyà ẹ̀.
Èèyàn tó sì wà lórí platform yìí àgbà àtijọ́ tàbí àná tó yìn stream tó sì ń ṣe gbogbo ẹ̀ kí ènìyàn náà dẹ̀ sí fà. Tí Mummy J ò bá sí around, she will be the one streaming.
Àti nǹkan tó sì yìí, omi ni wá.
Kò dáa o. Yes, it's an exercise. Mummy èèyàn tèmi yé mi, ẹ ṣe o, ṣe gan tẹ̀yìn dúró o. Kí là ń wò? Ẹ ṣe tẹ.
Torí ẹ̀ ni wà wá fi block yọ̀rọ̀ bọ̀dà. Mummy Adépéjú. Mummy Adépéjú.
Màá mo ń dáhùn.
Ẹ̀yin náà wò, ṣé ọ̀rọ̀ Yorùbá ò le báyìí? Ọ̀rọ̀ Yorùbá ò le báyìí.
Àlóhùn ni mò ń sọ fún yín pé Yorùbá ti sú mi látànà. Ọ̀rọ̀ Yorùbá ò le báyìí. Yorùbá ti sú mi látànà. Yorùbá ti sú mi látànà.
Yeye ajẹ́gun ẹ papa ẹ bẹ ẹ jẹ́ kí mi drop mi sùn díẹ̀ ẹ jọ, so bí ẹlòmíì lè fẹ́ lu box yẹn.
Èèyàn tèmi yé mi.
Ìgbà èèyàn ti mí èmi ìgbà tí ẹ tí wọ́n jẹ́ ní láìpẹ́ ṣì máa wà bẹ́ẹ̀ báyìí wà tí báyìí wà ní wọlé padà.
Bẹ́ẹ̀ni, ó yìí máa wà Ẹ káàárọ̀
Wọlé padà, ok.
Ẹ lọ sùn.
Ok.
Ẹ lọ sùn sà.
Ọ̀rọ̀ àwọn èèyàn lẹ́tí rí o.
Èèyàn nìyẹn o, àti pé ṣe rí Ìbàdàn máa ń bà mí lẹ́rù àti Ìlọrin, Ìbàdàn, ẹ̀rù wọn máa ń bà mí. Wàláì, ẹ̀rù wọn máa ń bà mí.
Ẹ kí lẹ́sẹ̀ Zainabu? Kí lẹ́sẹ̀ mummy jẹ́ lọ́dọ̀ Zainab? Kí lẹ́sẹ̀ mummy jẹ́ lọ́dọ̀ ọ̀gá ògbọ̀gbọ̀?
Èèyàn kan ló brainwash gbogbo wọn. Èèyàn kan.
Ìyá ọ̀rọ̀ bọ̀ ni.
Mò ń sọ̀rọ̀ kan ní àná, mò ń sọ bóyá láàárọ̀ yìí náà ni mo sọ, mò ń sọ wípé ṣe rí nígbà tí ọ̀rọ̀ ẹni ṣóyè yín, ìgbà tí ọ̀rọ̀ Àdùnní ṣẹlẹ̀ yẹn, ìgbà yẹn ní gbogbo wọn ṣe bá rántí wípé
Níjọ́ yẹn.
Ṣe rántí níjọ́ yẹn, ṣe rántí pé wọ́n fẹ́ jà? Ṣe bá wo sí yẹn bó ṣe lọ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ máa mọ̀ wípé ìgbà yẹn ni gbogbo nǹkan tó àwọn kan wà lẹ́yìn Àdùnní ṣóyè yín sìn, àwọn kan wà lẹ́yìn Àdùnní tó dẹ̀ jẹ́ wípé gbogbo bó ṣe ń bu níbí báyìí yẹn kò tẹ́ wọn lọ́rùn, wípé nǹkan tó ṣe yẹn wípé kò dáa, kò tẹ́ wọn lọ́rùn.
Wọ́n wá bá yá Àdùnní jẹ́.
Wọ́n ba ayé ẹ̀ jẹ́. Ṣe mọ̀ pé tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ló kọ́kọ́ ta iṣẹ́ Àdùnní jáde síta, ìyá ọ̀rọ̀ bọ̀ ni. Nígbà ló chat tèmi tó pè mí.
Ẹ máa gbọ́, wọ́n mọ̀ ọ̀kan tó tà síta, wọ́n wá gbogbo ọ̀nà tó fẹ́ fi jà wọ́n rí. Wọ́n wò ó wípé ó yẹ kí agbésẹ́ Àdùnní jáde, àánádùnní nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan tó gbogbo wọn wá parapọ̀, wọ́n ti ń wá nǹkan tó fẹ́ fi bàjà wọn rí, wọ́n wá nǹkan tó fẹ́ fi bàjà wọn rí.
Mo máa dépéjú. Ẹ wo ìgbà tẹ́mi àti ìyá ọ̀rọ̀ bọ̀ ló pè mí o. Àsọfimọ́ mi Jésù orí kọ̀. Ọlọ́run ló ní kémi ò mọ̀ sọ ju o. Èmi kàn fún ní message ní bó ṣe pè mí ní pé mo ẹ ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ ṣọ́ra o. Ẹ mọ́ dìtẹ̀ mọ́mí jẹ́ o. Ẹ mọ́ dìtẹ̀ o. Ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ewu wà ń bẹ́ẹ̀ o. Èmi mo kàn rí ṣe payá yẹn ni bó ṣe pè mí níjọ́ yẹn nìyẹn, mo dẹ̀ jẹ́ message yẹn fún un. Àsọfimọ́ mi Jésù sórí kọ̀. Kọ́ mọ gbọ́ nǹkan tí mò ń sọ. Èmi ò dẹ̀ mọ̀.
Àṣọ máa padà ṣẹlẹ̀, àṣọ máa padà ṣẹlẹ̀, àṣọ máa padà ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Mo dẹ̀ fún ní message níjọ́ yẹn. Mo ní ẹ rọra, mo fẹ́ pariwo fún ìyá ọ̀rọ̀ bọ̀ nìyẹn o. Mo wo nǹkan tí mo ìsípayá mi, mo padà wo tánjọ́ náà.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Mo wò gbẹ̀yìn wà kẹ́kọ̀ọ́.
Wà á kẹ́kọ̀ọ́.
Ìbọn ló wá ṣẹlẹ̀ yìí.
Ó ti ṣẹlẹ̀ báyìí. Ó ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ mo dẹ̀ dábọ̀. Mo dẹ̀ sọ fún un.
Yorùbá ènìyàn Yorùbá.
Mo ní tí wúmọ̀ yìí bá ṣẹ̀yìn, ẹ pè é. Tí ẹ bá dẹ̀ lè pè é, ẹ lọ jẹ́jẹ́, ẹ mọ́ ṣàbòsí rẹ̀ lẹ́yìn.
7,600. Ah! Ènìyàn Yorùbá yóò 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 Yorùbá ronú.
Yọ̀rọ̀ bọ̀, mo fi message yẹn, mo fi lálàá message yẹn. Ó dẹ̀ wá sí mo ṣẹ̀. Wá mọ̀ wò gbẹ̀yìn message, mo mọ̀ wò gbẹ̀yìn àlá yẹn.
Ó wá sí ìmúṣẹ, ó wá sí ìmúṣẹ, kò wá sí ìmúṣẹ rè ni.
Lẹ́mi sọ fún ni, mo sọ fún yọ̀rọ̀ bọ̀ náà.
Ṣé kò wá sí ìmúṣẹ rè? Ó wá sí ìmúṣẹ. Ó wá sí ìmúṣẹ, gbẹ̀tìgbẹ̀yìn ò ní da. Ẹ máa wò
Ìgbẹ̀yìn ẹ̀ ò sí ẹ̀dá rárá.
Aha! Ìgbẹ̀yìn ò ní da. Ah! Yorùbá, èèyàn bá rí Yorùbá kéèyàn sá o, èèyàn má dúró o. Yorùbá ò dá o.
Kẹ́ bàbá yàn ṣe mọ́, kì í jẹ́ pé kẹ́ wá lọ mọ́
Ẹ sì rọra lọ, ẹ rọra lọ jẹ́jẹ́ yín.
Box àwọn èèyàn lọ. Kẹ́ lọ mọ́ bá yí ẹni yẹn jẹ́. Yọ̀rọ̀ bọ̀ iná dẹ̀ ní òun mọ́ ń díẹ̀.
Tèmi àti ẹ bá jọjà. Màá rọra pákèwé ni, màá rọra lọ jẹ́jẹ́, wàá lọ tiẹ̀ máa. Mi ní gún ẹ, ò ní gún mi. Mi ní gún ẹ, ò ní gún mi. Olúkálùkù máa rọra lọ́nlọ́ ẹ̀ ni.
Ẹ wo orúkọ
Tó wá di báyìí, ẹlẹ́dàá mi ò ní
ṣé mi mọ̀ kó wá jẹ́ pé mò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wúmà yìí láburú, kó jẹ́ pé mò ń sọ̀rọ̀ ẹ̀ láì dá lóòótọ́.
Ìbàdàn nìyẹn.
Ṣé bí ó ṣe gbé sí kinní nìyẹn?
Àní Ìbàdàn nìyẹn. Ìbàdàn nìyẹn.
Irú wo fowó níyà, irú wo fowó ni yọ̀rọ̀ bọ̀ ń wù? Ìwà aláìní tí àgbàlagbà ẹ̀.
Àní Ìbàdàn nìyẹn. Ìbàdàn.
Ṣé gbogbo Ìbàdàn wà lọ lórí burúkú ni? Ṣèbí Ìbàdàn làwa yìí náà.
Àwọn kọ̀ọ̀kan ni, àwọn kọ̀ọ̀kan ni, àwọn kò ń ṣe gbogbo wọn, àwọn kọ̀ọ̀kan. Ẹ máa rí Ìbàdàn míì báyìí, á dà pé kẹjẹ́ ìlú Ìbàdàn ni.
Ẹ jọ nígbà wọn ní ká wà
Ẹ máa rí Ìbàdàn míì.
Ìbàdàn la wà o.
Kí ni Kàrímọ́ ṣe fún ọjọ́ kan ọmọ bẹ̀bẹ̀?
Ẹ má bú wa o.
Ẹ máa rí Ìbàdàn míì, ẹ gbàdúrà yìí jẹ́ ọmọ ìyá mi.
Kò ń ṣe gbogbo Ìbàdàn o.
Ẹ gbọ́, ẹ máa rí Ìbàdàn míì, ẹ máa ní kó jẹ́ ọmọ ìyá mi.
Níwà gbogbo náà ló ní tiẹ̀ lọ́wọ́, but no, kò ń ṣe gbogbo Ìbàdàn.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ, àlẹ́ máa rí Ìbàdàn míì, ẹ máa gbàdúrà pé kó jẹ́ ọmọ ìyá mi, ṣùgbọ́n ẹ máa rí Míì, ẹ máa kó bàtà yín, ẹ máa sáré, ẹ̀ ní dúró. Ẹ̀ ní dúró. Níbi tó máa tà yín tó máa ta ṣé
Ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀ pàdé mi.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ̀rù woman yẹn ti bà mí o.
Ṣé ẹ tiẹ̀ rí?
Tó máa ta ṣé
Woman yẹn ti bà mí o.
Ọ̀rọ̀ ìlú mà, èmi ò fẹ́ máa attach ẹ̀ mọ́ anybody. Èmi fẹ́ believe ìwà èèyàn.
Ìyá bàbá ta ọmọ mi jẹ́ òun dẹ̀ tún gba ṣéǹjì lórí ẹ̀.
À ó ta o, ó ta mọ́ mi jẹ́ ó dẹ̀ ta ṣẹ́ńjì bọ̀, ó dẹ̀ bímọ tiẹ̀.
Èmi fẹ́ believe
Ìyá ọ̀rọ̀ bọ̀ bímọ, mọ̀ wò gbẹ̀yìn ẹ.
Olábùrò gbogbo yín tẹ wà bẹ̀ yẹn lábùrò ẹ̀dẹ̀ lẹ́gbọ̀n lé.
Ìwọ iná ló wá ta, ìwọ iná ló ta iṣẹ́ kí lorúkọ ẹ̀, Àdùnní. Wípé ta làdùnní ń ṣiṣẹ́ fún ìwọ ẹni. Ẹ mọ̀ ń ṣó.
Àní
Ẹ bá ń bẹ̀, Ọlọ́run ó pàdé yín.
Definitely ma, definitely ma, gbogbo ìgbà tó wà, gbogbo ìgbà tó wà lọ́dọ̀ wọn yẹn mà, ẹ́ 95% assurance máa wà pé
Ẹ lọ gbọ́wọ́ kọ́wọ́. Ẹ̀yin onílù ara ẹ̀dá
wọ́n fẹ́ kúrò lẹ́yìn ẹ̀.
wọ́n bá àwọn èèyàn ṣe against
Gbogbo nọ́mbà àwọn ọkùnrin orí platform ló wà lọ́wọ́ ìyọ̀rọ̀ odidi ìyàwó ilé oníranù. Ìyàwó ilé oníranù. Àwọn náà ní ọmọ díẹ̀ gbogbo wọn.
Problem kan tí mo ní pẹ̀lú wọn. Problem kan tí mo ní pẹ̀lú wọn.
Wọ́n ń dìtẹ̀ ọmọ ọlọ́mọ mọ̀ wò gbẹ̀yìn ẹ ṣe bí mo fún ẹ ní message. O ò dẹ̀ gbọ́ ìyá ọ̀rọ̀ bọ̀ mọ̀ wò gbẹ̀yìn ẹ bí ó ṣe rí.
Ọ̀rọ̀ DM or no DM ó pẹ̀lú nǹkan tí mo fi change account mi pé I don't want anybody to chat me up. I don't need any message. I don't need any because àmọ́ra wa rí now.
Àníjọ́ mo rí pé Josh wọn ti fẹ́ mọ ọ̀pọ̀.
Èyí ó sì
Torí ẹ̀ ló jẹ́ kí n fi block ìyá ọ̀rọ̀ bọ̀ dànù. Mo block ẹ̀ àti Zainab náà. Ẹ mọ̀ kó ti yín bá mi, mi ì ṣe gbìnrín ọ̀tẹ̀.
Gbé mi sẹ́, ọmọ gbé mi sẹ́. Ah, sister mi, ọmọ ìyá mi, kíní kan.
Ọmọ ìyá mi.
Màá ṣáà máa wò pé ìyá
Àwọn afojúfẹ́ ni mo fọkàn fẹ́ ni. Ẹ̀yin ọlọ́tẹ̀ alábòsí, ẹ kò ti yín. Ẹ máa kó ní titi yín. Ẹni tó ṣe àwọn tó ṣe eré ẹ̀dá lánàá, ìgbẹ̀yìn wọn ò dáa.
Àní mummy èèyàn tèmi yé mi. Ṣé ẹ̀tẹ̀ ráwa àní jẹ́ ènìyàn, nǹkan tó funny ni pé bí mo ṣe rí gbogbo wọn, inú mi dùn pé ah, wọ́n ti parí ìjà, because mo rí strength mummy jẹ̀bọ̀n ṣe ń try àti sọ pé, "Ah, mummy ọ̀rẹ́ ògolúwa, you know I love you," tí mummy ọ̀rẹ́ ògolúwa náà tún condemn Àdùnní tó ń tẹ̀fẹ́ máa gbé ṣépè pé, ah, ó fẹ́ dalẹ̀ onílé rú. I was like, this is what they call women get women, pé I get your back, I get. So bí mo ṣàṣe náà ṣàṣe congratulations, wow, pé mi ò gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ cause mo wà ń bí iṣẹ́ ṣe get pé mo tiẹ̀ kọ́kọ́ rí gbogbo wọn yẹn pọ̀. I was so happy, but alẹ́ àná ni mo wá
Ẹ má bínú mà, ṣe rí ọjọ́ tí wọ́n sọ yí pé yìí ẹ ló mà, ọjọ́ tí wọ́n sọ yí pé "You know I love you" yẹn, ọjọ́ tí wọ́n sọ pé "You know I love you", orí ògolúwa tí wọ́n dẹ̀ sọ fún paparazzi, in fact, omi fẹ́ jábọ́ lójú Ìfẹ́ lè bọ́ lójú mi lọ́jọ́ yẹn.
kejì nìyẹn. Mo tún like mo tún like gbọ́ ṣé wàá rí, mo wá ń rò lọ́kàn mi pé ta ló lè máa bá wa
Àwọn ẹni tẹ̀lé wọ́n lọ pọ̀
pé kán tẹ̀ jẹ́ ká máa ṣe normal person.
Fún wúmà yẹn ni àwọn náà dẹ̀ gbé.
Gbogbo wọn tẹ̀
Wàhálà ìlú ẹ̀ mo ṣe lọ́ọ̀ fún wúmà yẹn tó Ìjẹ́ kó sí ẹ̀.
ṣe yìí lọ. Mo máa like omi ọrẹ náà o.
Ìyá ọ̀rọ̀ bò wá ṣubú ròyìn èèyàn fún yín. Kò dáa o, ẹ mọ nǹkan tí.
Ọjọ́ paparazzi farabalẹ̀ gbogbo kan ṣe ń sọ̀rọ̀.
No, paparazzi ṣàlàyé nǹkan tó bẹ́ẹ̀ fún mọ́mí ọ̀rẹ́ náà.
Ìgbà ní ìmọ̀ mi tí a tún máa sọ pé ẹ wò ó,
Wọ́n sì ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Òun náà ni mò ń sọ Wọ́n náà tẹ̀ tún farabalẹ̀, wọ́n tẹ̀ tún farabalẹ̀.
Wọ́n ti ṣàlàyé láàárọ̀ ẹ̀. Wípé lọ́ọ̀yà Kàbírù ló ń rojú ọmọ mi ọ̀rẹ́ fóun. Lòun fi ń rí àǹtí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wá wo nǹkan.
Lọ́yà Kàbírù dẹ̀ tí wá wà bẹ́ẹ̀ yẹn báyìí o.
Ẹ̀yin lẹ́sìn rojú, ẹ̀yin lẹ́sìn rojú ẹlẹ́kọ̀ọ́ dá. Ẹ jẹ́ ká jọ níbẹ̀rù Ọlọ́run.
My dear sister, A lot, a lot, a lot is happening that we should just be learning from. Ah! Òun náà máa ń sọ pé tó bá ti ní family tó dáa, tọkọ ẹ dá sí ẹ, táwọn ọmọ ẹ dá sí ẹ, mú wọn lọ́rẹ̀ẹ́. Má mú ará ìta kọ̀ọ̀kan lọ́rẹ̀ẹ́ mọ́, kò séèyàn mọ́. Nǹkan ìtumọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìtumọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ Kò dáa o.
Látijọ́ mo ti ń tẹ̀lé kùmà tí ò bá tó bá yẹ lẹ́yìn Zainab tó ní wípé kí n send nọ́mbà mi sóhun, wípé òun máa ń pẹ́ torí àbáyà àbí gold bíbá yìí, business dẹ̀ ni.
Òun ni mo fi nígbà mo dẹ̀ rí wípé business yẹn kò sọ̀rọ̀ nípa business yẹn, mo block ẹ̀ dànù. I don't need you anymore.
Òun lẹ́yìn fi dáyà sọ̀rọ̀ yìí sọ.
Èmi ni mo block yín torí ẹjọ́ òfò. Ṣé mi ò nǹkan tẹ́mi fi block yín, ẹ mọ reason tí mo fi block yín ni? Ṣe bá ra reason yẹn náà mọ̀ mi jẹ́ sọ lẹ́nu yìí pé tẹ bá wà lórí fóònù pẹ̀lú àwa, ẹ̀dẹ̀ tún gbẹ́lòmíì padà sórí fóònù. Irú wo fowó nìyẹn? Yọ̀rọ̀ bọ̀ wà bá ń bẹ̀, wà bá ń bẹ̀.
Ẹ ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí máa ṣé wàá mọ̀ nǹkan tó gbogbo wọn náà bọ́n ṣe jọ wà pọ́n sìn, wọ́n á ti máa rí ìdí ara wọn. Ẹ̀yin ẹgbọ́n àti bàbá
Àwọn àjọ máa ṣàbòsí ara wọn.
Lọ́yà Kàbírù ló sọ fáwọn pé mọ́mí ọ̀rẹ́ Ògolúwa ṣe kinní kan àbí now ṣé lọ́yà Kàbírù náà kan ló ti lọ sọ́dọ̀ wọn yẹn?
Wọ́n ti lọ, àwọn náà wọ́n sì gbẹ́jọ́ wá rò fún dm kẹ́ mọ́ wo Yorùbá.
tí mọ́mí tí ò bá lè Tó bá lè fi ọwọ́ lérò, tó bá lè fọwọ́ lérò báyìí kọ́ máa wò.
Kọ́ mọ̀ wò wọ́n. Wọ́n á wò gbẹ̀yìn ayé wọn.
Kò ní pẹ́.
Ókè, irú àwọn ọmọ mi fíìmì yẹn, mọ́mí kẹ́ńkàdì, kí ni wọ́n sọ wípé Kàrímọ́ ṣe fáwọn? Ṣe báwọn kan ló lọ kókó ìbànújẹ́ fáwọn yẹn?
Àléyàn tó sì ń gbèjà, tó sì ń pariwo anybody tó bá ní kí platform Kàrímọ́ ìbàjẹ́ kíní kan kò ní lè change.
Ṣe báwọn ṣe bí yóò wà bọ̀ iná ló máa tọ́jú bọ́lé gbogbo wọn lọ. Ìyá ọ̀rọ̀ bọ̀ wà bọ́ lọ ń bẹ̀, máa wò wọn bọ̀, máa wò gbẹ̀yìn ẹ, wà bá Ọlọ́run, Ọlọ́run dúró dì ọ́.
Bí mọ́mí jẹ́ tó sọ̀rọ̀ lánàá pé àwọn nínú àwọn méjèèjì o, èèyàn kan gbọ́n, èèyàn kan ò gbọ́n, immediately ọkàn mi ti sọ, ọkàn mi ti mú àwọn tó mo mọ̀ pé ó ní ìwà tiẹ̀ lọ́wọ́. Wọ́n yẹn sọ pé èèyàn kan gbọ́n, èèyàn kan ò gbọ́n, mo ní à ó ti yé mi. Ah, ó ga, ó ga. Kí wàá lọ́ fẹ́ gé ìlú nǹkan tó ṣe báyìí?
Yóò tún sọ fún mi wípé kí n send voice note, kí n sọ báyìí, kí n sọ báyìí, kóhùn send ẹ̀ sí mọ́mí jẹ́. Ìyá ọ̀rọ̀ bọ́ yìí òun ni ọ̀dálẹ̀dálẹ̀ ṣe bó tẹ̀ ti gé ní mission ẹ̀. Ọlọ́run náà dẹ̀ dáa fún wọn náà, wọ́n láwọn tó tẹ̀lé lùbàdàn tó jọmọ lùbàdàn.
Náà dára ẹ̀ṣẹ̀ mi jìnnì tó nílé yẹn náà bá gbọ́n, tó nílé yẹn náà ṣé wọn náà sọ pé ẹ àwọn sọ ajá wọn ló nílé, àwọn ṣe bí onílé náà ló ti lọ bẹ̀ ẹ wo gbogbo èèyàn báwọn ṣe tó ń dà
Nígbà àwọn yẹn bá gbọ́ wọn ẹni tí ó lójú tì, òun fajá wé èèyàn, òun fajá wé àwọn èèyàn. Ìwọ ló mọ̀ wọ́n di ẹ mọ̀ fi mọ̀ mi jẹ́ ilẹ̀ o, ẹ mọ̀ lọ́dọ̀ láti mọ́ o, ẹ mọ̀ dòkè platform láti mọ́ ìwọ ni.
Ẹ máa wò, èèyàn tèmi yé mi, ẹ máa wò nǹkan iná ọbẹ̀ tó bá fàbò sí kò náà ẹni ẹ máa wò ó ti yín.
Yọ̀rọ̀ bọ̀.
Mọ́mí àjọlá lánàá
Oṣù 3 ń sìn, oṣù 3 ń sìn, ẹ ríran wò wọ́n yìí tó máa tún tọ́ síra wọn lójú ń bẹ́. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, gbogbo pérapéra àwọn oṣù 3. Nǹkan tí Yorùbá fẹ́ ṣe, Yorùbá fẹ́ gbé ọ̀gá ni, ẹ jẹ́ kó máa ṣe lọ.
Ọ̀dọ̀ lọ jọ̀gá lé ìyá ẹ̀. Wàhálà bọ̀dẹ̀ ni.
Ẹ máa wà lẹ́gbàá ẹ̀ tó máa ní kò sẹ́ni tó lè jáun lẹ́yìn Kàrímọ́, kò sẹ́ni tó lè jáun lẹ́yìn kíní kan tó máa wọ́n dẹ̀ ti gégùn fúnra wọn lọ́dọ̀ Kàrímọ́, torí gbogbo ìgbà tí bá wà comment section, wọ́n máa ń gégùn fúnra
Ayé máa kó. Ayé máa kọ̀yìn sí.
Àwọn àtọ́ ti sọ, wọ́n ti fẹ́ nu ìsọ kọ́ ibẹ̀ náà, ibẹ̀ ni mo yẹ yìí máa wà. Mo kàn fẹ́ máa sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan ní ibẹ̀ ni mo yìí comment section gbé yìí máa wà. Mi ní wá sí plan kínní, mi ní wá sí panel o, ibẹ̀ ni mo ṣe máa bọ̀ tí kọ́ tí kálukú ẹnì kọ̀ọ̀kan ti sọ nínú wọn, gbogbo ẹ̀ ló máa wá sí ìmọ̀ṣẹ́ títí kan ìyá rẹ̀, títí kan ìyá tó fọ ìyá tó fún mi láyọ̀ àbí kí wọ́n pè wọ́n, gbogbo wọn, gbogbo nǹkan tí kálukú ti fẹ́nu wọn sọ, torí àṣẹ wà nínú ẹ̀, gbogbo ẹ̀ lọ́nà máa múṣẹ.